Yorùbá ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà? Lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá, à ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kaftan TV Yorùbá tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Àjò Ìfẹ́ tòní. Bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní nǹkan tó ṣe pàtàkì tó ṣe kókó. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣe pàtàkì náà ni a fẹ́ gbé yẹ̀wò. Kí sì ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò? Òun náà ni ọ̀rọ̀ lórí bí àwọn ọ̀dọ́ ìsìnyí bí wọ́n ti ń lépa àti gbéyàwó, tó sì jẹ́ wípé àwọn tó ti wà nínú ìgbéyàwó gan-an wọ́n fẹ́ padà di ọ̀dọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ń fẹ́ ìtúká, wọ́n ń lépa ìtúká, ìlépa ìtúká láàrin lọ́kọláya. Bó ló ti jẹ́ gan-an? Àlejò wa ti wà ní ìkàlẹ̀. Kódà àlejò wa tòní, omidan ni wọ́n, omidan tọpọlọ ẹ̀ pé tó ṣá prápra, ó ní àlejò wa tòní. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò nísàn-án gan-an ni àwọn ọ̀dọ́ tí wọ́n ń lépa ìgbéyàwó, tí àwọn lọ́kọláya tó ti wà nínú ìgbéyàwó tó sì tún wá ń lépa ìtúká. Kí ló fà á? Nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò rèé, ẹ̀yin ará ilé. Àlejò wa, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣé gan ni o.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé gan ni.
Ah, ah. Inú wa dùn láti rí yín lórí ètò Àjò Ìfẹ́ fún ìgbà àkọ́kọ́.
Inú èmi náà dùn.
Ẹ ṣeun ṣeun.
Òótọ́ mà nìyẹn.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Inú èmi náà dùn láti wá síbí.
Ẹ ṣé tẹ́ ẹ wáyè fún wa.
Inú èmi náà dùn láti rí yín. Ẹ ṣé gan ni.
Àìṣe tó a mọ̀ pé bí ọwọ́ ti dínà ní ẹ̀ka ìròyìn àbí ẹ̀ka èyí tẹ́ ń kọ̀ròyìn lẹ ti wá, ẹ̀ bọ́wọ́ ti dínà ní ẹ ti wáyè fún wa. A mọ̀ lóore o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni sà. Ẹ ṣé, ẹ ṣé gan ni.
Kò ní bàjẹ́ fún yín.
Àmín, kò ní bàjẹ́ fún yín náà.
Láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Àmín. Kò ní bàjẹ́ fún yín náà.
Àwọn ará ilé wọ́n ń kí yín wípé ẹ káàbọ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ ìpojú yín dán wípé arẹwà obìnrin ni yín.
Ilé o. Ah, Mo ti gbọ́.
Ẹ wò ó, ẹ má jẹ́ kán máa fojú sọ́nà, ẹ sọ orúkọ yín fún wọn.
Ah, ok. Ẹ kú dédé àsìkò yìí o gbogbo ilé. Orúkọ tèmi ni Omidan Àjọkẹ́ Dòrémí Akíntìmóyè.
Ah ah, kí mo gbọ́ yẹn ná? Omidan Àjọkẹ́ Dòrémí yẹn ṣe orúkọ kejì yín ní àbórúkọ ẹlẹ́kẹta?
Rárá, mo fi Àjọkẹ́ Dòrémí.
Kán bá lè mọ̀ pé ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá tàtà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà rí i pé ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó dáńtọ́, òun náà ni àlejò wa tòní. Wọ́n ti ní àwọn ní Omidan Àjọkẹ́ Dòrémí ọmọ Akítìmóyè. Mo gbádùn.
Rèmí Domi Rèmí.
Rèmí Rèmí Dò Akíntìmóyè, ẹwà ń bẹ̀jàre orí yín pé. Ẹ̀yin ará ilé, bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ̀rí pàlejò wa tòní, omidan tọpọlọ ẹ̀ ṣáná.
Ẹ sọ fún mi pé àìfún màá ní yín o, ẹ sọ fún mi pé ẹ̀yin tó máa ń fi ẹnu gbéyàn lárugẹ ní yín, ẹ bá ti sọ fún mi.
Kí lẹ rò tẹ́lẹ̀?
Bá ti mú wá kí bá ti mú wá kí wọ́n máa ná yín
Ìgbà tẹ́ ń bọ̀ yẹn, kí lẹ rò pa máa ṣe fún yín?
Mi mọ̀ pé máa mi ò
Kí ṣe máa ń gbé yín kí ṣe máa ń gbé yín lárugẹ yín fúnra yín arugẹ ni yín.
Ah, ó tán, wọ́n ti ṣe bá ń bá yín o.
Kó tó ní pé wọ́n máa laago mọ́ wa lórí. Àlejò wa, a ṣàkíyèsí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló ń ṣe gangan gan ni kinní kan tì wọ́n, ẹ̀ wọ́n ló ń ṣe wọ́n gìsgìs.
Ó ṣe wọ́n gas-gas.
Wọ́n fẹ́ Wọ́n fẹ́ ṣe ìgbéyàwó, gbogbo ara wọn ti wà lọ́nà, àtọkùnrin àtobìnrin, gbogbo wọn pátá ló fẹ́ lọ sí inú ìgbéyàwó. Àmọ́ a tún wá rí lápá kejì náà wípé àwọn tó ti wà nínú ìgbéyàwó, tọkàn wọn ti balẹ̀, táwọn ẹbí ọkọ àtẹbí ìyàwó tán ti tì í pé à àti ó dàbọ̀ tó ti kó ẹ̀hẹ́n tó ti gbéra wọn níṣu lọ́kà, tó tún wá ń fi ọ̀rọ̀ àwọn míì bí ìkùnsínú ni, àwọn míì kódà ó ti sún wọn dórí ayélujára wípé à ọkọ mi ò kò ṣe tó o, ìyàwó mi ò kò ṣe tó o.
Wọ́n ti múra wọn níṣu lọ́kà.
Torí ìdí èyí o, à ń wò pé bóyá ká kúkú túká, kólúkálùkù máa lọ́ ń lọ ti àlejò wa. Kí ló máa ń fà á lọ́pọ̀ ìgbà tó fi jẹ́ wípé bí ó tilẹ̀ jẹ́ pé ìgbéyàwó ohun aládùn làwọn èèyàn ń pè é, wọ́n ní nǹkan tí ó wuni, nǹkan tó wuyì láwùjọ, kódà àwọn tó bá ti ṣègbéyàwó, kódà ó lójú kan tó ojú pàtàkì kan tó máa fi wò wọ́n láwùjọ. Kí ló wá fàánsì tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lóòótọ́ wọ́n lépa àti wọnú ìgbéyàwó, a sì tún rí àwọn tó ti wà nú ẹ̀ tààrò bóyá kán láyọ̀, tó sì tún wá sọ wípé ìtúká gan-an òun ni best option tán ní pé òun gan-an ló yẹ kán wọ̀nà àti ní báyìí? Ẹ bó lẹ ti rí ọ̀rọ̀ yìí sí? Kí ló ń ṣokùnfà gbogbo nǹkan tá à ń sọ yìí náà?
Ẹ ṣeun atọ́kùn, ẹ ṣeun, inú mi dùn, ayọ̀ mi sì kún láti wà níbí ní ní ìkànnì yìí, ní àjò ìfẹ́ ní èní yìí.
Ìrí ákárí.
Ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ pẹ̀lú pé gbogbo nǹkan ló ní ìdí láyé. Ìdí ìgbéyàwó ó wà, pàtàkì ìgbéyàwó gangan ó wà. Ẹ máa gbọ́ orin ètò ìgbéyàwó láyé ọba ló
Pẹ̀lú àṣẹ ni.
Ó fàṣẹ sí. So ìgbéyàwó fúnra rẹ̀ kì í ṣe nǹkan tí ènìyàn ká máa sáré wọ̀ tó máa sáré jáde. Tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Tẹ́ bá rí i pé nílẹ̀ Yorùbá, ẹ rí i pé tán tí obìnrin bá fẹ́ ní ọkọ àbí tí ọkùnrin bá fẹ́ ní ìyàwó, Ẹ rí i pé àwọn òbí àti ìdílé wọn máa sọ pé ṣó ti dá ẹ lójú pé o ti ṣe tán?
Ní ìyàwó.
Ẹ rí i pé àwọn àmúyẹ kọ̀ọ̀kan, àwọn àbùdá kọ̀ọ̀kan wọn máa wà pé báyìí, ṣó ti ní nǹkan báyìí, ṣó ti ní nǹkan báyìí, ṣó ti ní nǹkan báyìí, ṣó o lè ṣe ìkáwọ́ ara ẹ tóbi sọ pé wàá ṣe ìkáwọ́ ẹlòmíì?
Ẹbí.
Ṣé ó yé yín? Ṣé ó yé yín? So àwọn àbùdá yẹn wà ń bẹ̀, àwọn àmúyẹ yẹn wà ń bẹ̀. So màá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ tó ń lépa ìgbéyàwó kí n tó wá mẹ́nu bà àwọn ìgbéyàwó. Mi ò tí ì lọ́kọ, mi ò dẹ̀ tí ì gbéyàwó.
Àti pé yín lómidan náà, àwọn ará ilé mọ̀.
Ṣùgbọ́n màá sọ̀rọ̀ láti experience, bẹ́ẹ̀ ni.
Ah ah. Ńgbà tẹ̀ ẹ̀ tí gbéyàwó.
Mi ò tí ì gbéyàwó.
Ìrírí yín gẹ́gẹ́ bí ọ̀dọ́.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí mo ti rí láyìíká, ní ara àwọn tó ti Àwọn tó ti gbéyàwó, bí ẹ bóyá bí ẹbí tó ń pé wọ́n lọ́kọ, tó ti láya, ṣùgbọ́n tí nǹkan ilé náà tó ń wáyé, nǹkan tó fà á.
Láyìíká yín. ọ̀rẹ́ yín.
Ṣùgbọ́n ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti tọ̀dọ́.
Ẹ káàbọ̀.
Àwọn ọ̀dọ́ tó máa ń lépa ìgbéyàwó, ẹ rí i pé wà ní ọ̀rẹ́ mi, a lọ ṣaṣọ ẹbí ní ọ̀sẹ̀ tó kọjá, a lọ ṣe wà ń bẹ̀ lọ́sẹ̀ tó kọjá, a lọ ṣe kọ́ máa òyìnbó, èdè Gẹ̀ẹ́sì máa ń pè kan ní peer pressure. Mi ìwọ̀n mo ìfẹ́ sọ ní èdè Yorùbá, ẹ má gbogbo ará ilé Gbogbo ará ilé, má bínú.
ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ náà ni.
Látọ̀dọ̀ ọ̀rẹ́, àwọn agbára tó máa ń wá látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ pé, ah, ọ̀rẹ́ mi ti ṣe lè, èmi náà fẹ́ ṣe lè, òun wà àwòkọ́ṣe lè, òun wà àwòkọ́ṣe lè, òwò tara ẹ̀. Ṣé ẹni tó lọ ṣègbéyàwó ní ọ̀sẹ̀ tó kọjá àti ìwọ tó wà níbí, ṣé ọ̀nà ìrìn àjò yín ṣó papọ̀?
Ṣó jọra wọn ni?
Ṣó jọra?
Ṣáyàn mọ́kànlẹ́jọ gbé wáyé ni.
Irú ìbejì tó jẹ́ pé wọ́n jọ wáyé lọ́jọ́ kan náà, wọ́n gbáyàn mọ́ kan náà wáyé.
Àbí o. Bó ti àlejò wa, bó tiẹ̀ jẹ́ wípé mo rí àwọn ìbejì kan, bóyá ẹ máa rí wọn ní orí ayélujára. Ìbejì obìnrin méjì, ìbejì ọkùnrin méjì náà bẹ́ẹ̀ yẹn, bíi Táyé Wọ́n fẹ́ra wọn, wọ́n dẹ̀ ṣègbéyàwó.
Wọ́n fẹ́ra wọn.
Wọ́n láwọn wọn bóyá wọ́n lọ́mọ májẹ̀mú làwọn, àmọ́ ẹ máa tẹ̀síwájú ọ̀rọ̀ yín.
Mo rí. Mo tiẹ̀ rí yẹn, ṣùgbọ́n a máa kò sí nǹkan tó nǹkan tó máa ń pè ní exception.
Ó sì máa ní àwọn ìyàtọ̀ díẹ̀ díẹ̀ tó máa wà nínú ìrìn àjò wọn.
Ṣùgbọ́n ọ̀rẹ́ lélẹ̀, ìdílé ọ̀tọ̀, ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti jáde.
lẹ ti Jáde wá.
Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá yín fíra. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́ ń rò, ẹ̀ẹ́jọ́ sùn papọ̀.
Ìrírí yín ò papọ̀.
Ìrírí yín ò papọ̀, ibi tẹ́ ti ń bọ̀ ò papọ̀. So pé ọ̀rẹ́ mi ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí, nǹkan tó lè ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ni pé o fún ọ̀rẹ́ ẹ ní àtìlẹ́yìn tó tọ́.
Àtìlẹ́yìn tó tọ́.
Àtìlẹ́yìn tó tọ́, kí wọ́n ṣe pé, "À, ọ̀rẹ́ mi ti lọ́kọ o, èmi náà fẹ́ lọ́kọ," ìgbà kan àwò kan, wàá para ẹ láyò. Èkejì, àwọn òbí máa ń ti ọmọ wọn náà. Òótọ́, ó ní wọ́n ní Oǹdó, ọmọ Oǹdó ni mí. Oǹdó, Yorùbá náà ló máa ń sọ, wọ́n ní ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣú. Oǹdó á ní ilẹ̀ obìnrin pẹ́ ṣú. Yorùbá wọ́n ní ilẹ̀ obìnrin ò kì í pẹ́ ṣú. Wọ́n ní ẹ iye ọjọ́ báyìí, iye ọdún báyìí, iye ọdún báyìí, tó bá tí ì gbéyàwó kò àti bímọ máa dìṣòro fún ẹ, ta ló máa fẹ́ lé iye ọjọ́ báyìí? Ẹ fọmọ lọ́mọ lẹ̀. Nítòótọ́, bó ṣe lora ẹ̀ lọ́dọ̀ náà tún ó tún ṣe pàtàkì o.
Ṣe bẹ́ẹ̀ ni.
But láyé ìdá yìí, pressure tó ń wá láti orí àwọn òbí sí orí àwọn ọmọ ó ti pọ̀ jù.
Kéré.
Ó ti pọ̀ jù. Tó bá ti ṣáà jáde ní iléèwé gíga àbí ó kọ́ṣẹ́, ó ti ṣe freedom, ó ti lówó kan dání kékeré, bí ọmọ yẹn ṣẹ̀ ń gbádùn ara ẹ̀, bí ó ṣẹ̀ ń try àti settle down pé, ah, okay, mo ṣẹ̀ fẹ́ lè máa kó ilé ìjọ, mo fẹ́ máa gbé ilé ìjọ, mo fẹ́ tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi tó tún kàn. Àwọn òbí máa dé, wọ́n á gbọ́rọ̀ ìgbéyàwó dìde, wọ́n á ní nǹkan tó kàn ní ìgbéyàwó. So the pressure ó máa wà ńbẹ̀, pressure yẹn máa wà ńbẹ̀ gidi gan. So nǹkan tó tún máa ń ti àwọn ọ̀dọ́ lọ sínú ìgbéyàwó nìyẹn. Ìkẹta, ẹ̀rọ ayélujára, níbi tí màá ti Ṣókí nìyẹn.
Tẹ̀sí máa ṣẹnu ṣókí nìyẹn.
Ṣe rí gbogbo nǹkan tó máa ń tá máa ń rí ayélujára yìí, mo lè ní pé 50% kò rí, kì í ṣòótọ́.
Ìyún àwọn nǹkan tá a máa ń rí lórí ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ ni, kì í ṣòótọ́.
Ẹ ṣé àwọn tó ń sọ̀rọ̀ lórí ayélujára tán sọ pé àwọn àtọkọ wọn o, báyìí náà ṣe ń gbégbé àti ayé wọn nínú ilé o, báyìí náà ṣe ìgbádùn eléyìí náà.
Ẹ lè fi ìgbádùn, ẹ lè fi nǹkan tó ń sọ sórí ayélujára kẹ́kẹ́ fi gbé real life.
Nǹkan tó ń ṣe ń lé wọn.
Ṣé wọ́n sọ fún yín bọ́n ṣe sùn ni? Wọ́n sọ fún yín bọ́n ṣe jẹun? Wọ́n sọ fún yín bọ́n ṣe àìmọye àwọn kankan tó yẹ pé wọ́n lè sọ. Mi ò ní gbogbo ẹ̀ ní irọ́.
Ìgbà tó bá tiẹ̀ ń gbára wọn gbàgbós nínú ilé, ta ló wà
Mi ò ní gbogbo ẹ̀ ní irọ́. Nítòótọ́, o lè ní èèyàn kan tó ń fojú wo, tó ń fojú sùn sí lára lórí ayélujára pé, ah, mo dẹ̀ like bẹ́ẹ̀ ní ṣe ṣègbéyàwó igbá kan àwo kan, bó tó bá súnmọ́ ènìyàn, wàá mọ̀ pé ìgbéyàwó ẹ̀ náà kì í ṣe pé ó pé, ìgbéyàwó yẹn ò pé. So ó yẹ kí gbogbo àwa ọ̀dọ́ tá a bá ṣe ń lépa ìgbéyàwó, ó yẹ ká ní ọkàn wa pé àti lọ́wọ́ sí wa pé gbogbo ìgbéyàwó kọ́ ló pé. Kùdìẹ̀kudiẹ máa wà, ṣùgbọ́n bá a bá ṣe kọ sí kùdìẹ̀kudiẹ ọ̀hún ló máa jẹ́ kí ìgbéyàwó yẹn kó ṣe rí, Bó ṣe ṣiṣẹ́.
Kó ṣiṣẹ́.
And àti pé àwọn ọ̀dọ́ tó máa ń lépa nígbà míì pé ìgbéyàwó, ìgbéyàwó, tẹ́ bá wò wọ́n, àwọn míì wọ́n ti ṣe tán tòótọ́, bóyá kò tí ì sí èèyàn lẹ̀, wọ́n á torí ti bẹ́ẹ̀ wọ́n á fẹ́yàn tí
Ẹni tán bá ṣàrí ńlẹ̀, wọ́n á ní ẹja máa lọ.
Ayé mi, àwọn míì kẹ̀dẹ̀ rí tó ti pé wọ́n lépa ìgbéyàwó, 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 ẹ rí i pé àwọn míì wọn ní kí ní future goal lẹ́yìn school, lẹ́yìn iléèwé.
Wọn ò lọ́jọ́ Wọn láfojúsùn ọjọ́ ọ̀la.
Mo fẹ́ marry o, mo fẹ́ ṣègbéyàwó, ọkọ àní kò dáa kò lọ́kọ, àbá rẹ̀ ní kò dáa kò níyàwó, ṣùgbọ́n gbogbo ẹ̀ ètò ni. Mọ ìdí ìgbéyàwó kó tó wọnú ìgbéyàwó. Ẹ jẹ́ wọ́n á padà sí débi pé àwọn tó lọ́kọ láya.
Kó tó di pé máa lọ sọ́dọ̀ àwọn lọ́kọláya, àlejò wa, lára àwọn ohun tó máa ń ṣe okùnfà kí àwọn ọ̀dọ́ máa kánjú wọnú ìgbéyàwó, tó bá ní ká wo àwùjọ wa, ìhà tí àwùjọ dìdì kọ sí àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó ti bàlágà, tó ti tójú ń bọ́, tó jẹ́ pé gbogbo ara wọn ló ń fi hàn pé ẹni yìí Ó yẹ kó ti wà nílé ọkọ, ó yẹ kó ti gbéyàwó.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti tójú bọ́.
Àmọ́ tí àwùjọ eléyìí tí ó yẹ kí àwùjọ máa fi ràn wọ́n lọ́wọ́, a máa ń gbọ́ lọ́pọ̀ ìgbà, kódà nílé ìjọsìn, wípé ẹni tí ò bá ti ní ìyàwó, tó bá ti lọ́kọ o, a lè fún ní àwọn iṣẹ́ kankan ṣe, a lè fún ní àwọn ojúṣe kankan nílé ìjọsìn.
Ẹ parọ́. Ẹ parọ́.
Kódà láwùjọ gan, tó bá fẹ́ fìyàn sí ipò kan, wọ́n máa kọ́kọ́ béèrè, ẹ jọ̀ọ́, ṣé ó ti gbéyàwó, ṣé Ṣé kìí ṣe pé ọ̀dọ́ ni ṣá?
Àbí kò ì tí gbéyàwó.
Àlejò wa, ọ̀nà wo lẹ rò bóyá àwọn nǹkan wọ̀nyí náà ń gbà láti máa fi mú kí àwọn ọ̀dọ́ tán ti bàlágà àmọ́ tán tí gbéyàwó láti máa ríra wọn bí ẹni tí ò tó àbẹ́ni tí ò pé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣe rí àwùjọ wa lénìí tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, màá ní òye ni òye wọn.
Òye ni òye wọn tó.
Òye ni òye wọn tó. Torí ní ilé ìjọsìn àbí ní ilé mọ́ṣáláṣí àbí níbikíbi ní ilé iṣẹ́ ni, torí pé ẹni báyìí báyìí báyìí, ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé aláìka máa tako ara wa ní àwùjọ. Ẹni báyìí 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 kò ìgbéyàwó, torí ti bẹ́ẹ̀ à lè fún níṣẹ́ ilé, à lè fún ní báyìí báyìí. Ẹ̀yin nílẹ̀ tí wọ́n sọ pé ẹni báyìí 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 ti ṣègbéyàwó, torí ti bẹ́ẹ̀ à lè fún níṣẹ́ ilé. Tẹ́ bá lọ sí gbogbo àwọn primary schools ní àwọn ìpínlẹ̀ wa, wọ́n sọ fún yín pé wọn ò lè gba single people.
Bẹ́ẹ̀ ni, àwọn ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìpínlẹ̀ wa.
Wọ́n sọ fún pé àwọn ò lè gbọ̀dọ̀ tí ò tí ì gbéyàwó, lọ́kùnrin lóbìnrin. Ẹ sọ wọn ò lè gbà wọ́n síṣẹ́ iléèwé.
Wọn ò lè gbà wọ́n síṣẹ́ olùkọ́ nílé ìwé
Wọ́n ní àwọn wá àwọn tó ti gbéyàwó, tó ti lẹ́bí, tó lè tọ́jú ọmọ.
àwọn tó ti gbéyàwó, tó ti lẹ́bí,
Ẹ dẹ̀ rí àwọn iṣẹ́ míì, ẹ rí i pé a lè gba married woman sílẹ̀ yìí o, àbí a lè gba married man sílẹ̀, torí pé ó ti marry, torí pé àwọn kankan ti ó ti Ó ti wà lọ́rùn ẹ̀, àwọn kan ó ti rọ̀ mọ́.
Ó ti wà lọ́rùn ẹ̀. Mọ́.
Ṣó yé yín bẹ́yẹn? So ní kí àwùjọ wa kàn fi wọ́n lẹ̀, àwọn tí ó ti gbéyàwó tọ́nù kan ti bàlágà, èyí tẹ̀ máa fi yà wọ́n sọ́tọ̀, èyí tẹ̀ máa fi sọ pé à ẹ ò tí gbéyàwó, ò tí lọ́kọ, ẹ ràn wọ́n lọ́wọ́ pé báwo lẹ ṣe lè ràn wọ́n lọ́wọ́ láti gbéyàwó àti láti gbọ́kọ. Irú èèyàn bẹ́ẹ̀, ká sọ pé nínú ilé ìjọsìn báyìí, ẹ pé kí ló ṣẹlẹ̀, sister, brother, kí ló ṣẹlẹ̀, ẹ tí gbéyàwó, ṣé ẹ ní àfẹ́sọ́nà ni àbí kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ẹ fẹ́ pé wọ́n jókòó sí counseling session pé kí ló ṣẹlẹ̀, rather than segregating them. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe tó jẹ́ pé wọ́n ní máa ríra wọn bí ẹni tí ò yẹ àtẹni tí ò pé. Ìgbà yẹn ló yẹ kẹ́ bu ọlá fún wọn, ẹ bu ọlá fún ẹni tó yẹ kẹ́ bu ọlá fún. Bó ṣe rí nìyẹn, bí èmi ṣe rí sí lọ́nà tèmi nìyẹn.
Wow, ẹ ṣeun ṣeun.
Ẹ ṣeun gan ni.
Omidan Àjọkẹ́ Akíntìmọyè Dòrèmí.
Èmi nìyẹn o.
Ọmọ pọ̀. Ó dá ẹ̀yin ará ilé, mo nígbàgbọ́ pé ẹ ti ń gbádùn àlejò àbí òyìnbó tí wọ́n gbádùn tíì. Bẹ́ẹ̀ ni, nǹkan tí wọ́n bá wa pẹ̀kẹ́lù látẹ̀kọ́ òun náà ni àwọn ọ̀dọ́ tán lépa ìgbéyàwó, nígbà tí àwọn lọ́kọ-láya wa ń lépa ìpínyà. Kí ló fà á? Kí ni àwọn nǹkan kùdìẹ̀kudiẹ wo ló wà nínú àwọn bí ọ̀rọ̀ ọ̀hún gan ti rí? Ó ní àlejò wa ti bá wa pẹ̀kẹ́lù ó. Bẹ́ẹ̀ ni wọ́n ti mẹ́nu bà ipa tí àwọn ọ̀dọ́ ń kó, pàápàá jùlọ eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn, ipa tí ọ̀rọ̀ ọ̀rẹ́, ọ̀rọ̀ tó ń gbọ́ látọ̀dọ̀ ọ̀rẹ́ tó ń kó nínú ìgbésí ayé wọn, àti eléyìí tí àwọn òbí náà ń fà wípé à ìwọ, ìgbà wo ló fẹ́ bọ́kọ wálé, ìgbà wo ló fẹ́ mú ìyàwó wálé, mo máa fẹ́ tọ́jú ọmọ, èmi náà fẹ́ rí ọmọ mọ́ àti ipa tí àwùjọ wa ń kó léléyìí tó jẹ́ pé ní àwọn ilé ìjọsìn kan, ó ní àwọn ojúṣe tán kì í fún àwọn ọ̀dọ́ tán tí níyàwó tán kì í fún wọn ṣe, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Eléyìí ni àlejò wa ti bá a pẹ̀kẹ́lù. Àlejò wa, ẹ ṣeun púpọ̀ ẹ̀ ọ́. Kó tó di wípé a máa lọ ṣẹ́nu mu. Ṣẹ́rí nípa ti ipa tí àwùjọ ń kó nínú ìgbésí ayé ọ̀dọ́ léléyìí tó ní ṣe pẹ̀lú ti ìgbéyàwó wọn. Èmi fẹ́ wò ó wípé ní apá kejì náà, tá bá ní ká wò ó, ó láwọn ojúṣe kankan náà tí ò yẹ kí a tiẹ̀ fún ọ̀dọ́, pàápàá jùlọ nílé ìjọsìn. Fún àpẹẹrẹ nísìnyí, àwọn tí ó bá fẹ́ lọ sí ipò àlùfáà àbí tó bá fẹ́ wọnú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n sì bóyá gẹ́gẹ́ bí ọkùnrin nísìnyí tí ò tí ì níyàwó, ó ṣeé ṣe kó jẹ́ pé ibi iṣẹ́ ìránṣẹ́ yìí gan ló ti máa rí wàhálà.
Bẹ́ẹ̀ni, nǹkan tó nǹkan tó ṣẹlẹ̀, tá bá gbé ọ̀rọ̀ yẹn wò láti ipò ilé ìjọsìn, àìmọye àwọn tó yẹ pé wọ́n ò níyàwó kan tó wọnú iṣẹ́ ìránṣẹ́, tó yẹ pé inú iṣẹ́ ìránṣẹ́ yẹn náà ti padà ríyàwó.
Bóyá wà lára nǹkan tí wọ́n ń wò. Padà ríyàwó.
Ṣùgbọ́n nǹkan tí mo kà rí lára èyí tó ọ̀pọ̀ nínú wọn ni pé wọ́n ń dúró lábẹ́ èèyàn. So abẹ́ èèyàn tó wà yẹn, ibẹ̀ lọ́n ti gbéyàwó tán fi wá lọ, kán tó wá lọ máa lọ ní títí wọn.
Títí
Nǹkan tẹ́mi rí ní nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ yìí yé mi.
So bó ṣe rí gangan nìyẹn.
Ìyún àwọn ọ̀dọ́ tán fẹ́ wọnú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n dẹ̀ tí níyàwó, wọn ò ní gbé wọn sórí ìjọ tààrà, àbí tó bá jẹ́ ti mùsùlùmí náà ni, wọn ò ní di àǹfààní tààrà, wọ́n á wà lábẹ́ ẹnìkan tí yóò máa ṣàkóso.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀dọ́ tán fẹ́ wọnú iṣẹ́ Àwọn ìjọ tí mo ti rí ni o. So Èyí tó pọ̀ jù nínú wọn, tó bá ti wá ṣègbéyàwó àbí tán, ọ̀gá wọn gan máa ń sọ fún wọn pé kán máa lọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ̀yin ará ilé, mo nígbàgbọ́ wípé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí àlejò wa ṣẹ̀ sọ tán. Wọ́n tún fi kún wípé fún àwọn ọ̀dọ́ náà tí wọ́n fẹ́ wọnú iṣẹ́ ìránṣẹ́, bóyá pásítọ̀ ni o tàbí wọ́n fẹ́ di àáfà, wọ́n á rẹra wọn sílẹ̀ sábẹ́ ẹnìkan tó jẹ́ adarí. Lábẹ́ onítọ̀hún ni wọ́n á ti máa kọ́ ẹ̀kọ́ títí dìgbà tí wọ́n máa fi gbéyàwó tàbí tó máa fi lọ́kọ. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ tí ń bá wa rìnrìn àjò ìfẹ́ òun látẹ̀ẹ̀kan. Afẹ́yà iṣẹ́ mímu díẹ̀ náà, ẹ má yí kúrò ńbẹ̀ o, á padà ń bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ ṣeun ṣeun púpọ̀, ẹ̀yin ará ilé, ẹ kú ìbánigbétò látẹ̀kan. Àlejò wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun gan ni.
Ẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ẹni látẹ̀kan. Ẹni kèmí náà pẹ̀lẹ́ àbí?
Ẹ mọ kí
Kò sí wàhálà, kò sí wàhálà, máa ṣe yín lálejò dáadáa.
Ẹ ṣe gan ni.
Ó dáa.
Gbogbo ayé báyìí ẹ ń gbọ́ ọ, wọ́n ti láwọn máa ṣe mí lálejò.
Máa ṣe yín lálejò dáadáa.
Torí mo máa padà wá sórí ètò àjò ìfẹ́. Máa dẹ́ sọ fún yín pé wọ́n bí àwọn ṣe mí dáadáa, bí wọ́n ṣe mí dáadáa.
Àbí kò sí wàhálà, gbogbo ẹ̀ lẹ́ máa sọ fún àwọn ará ilé.
Máa sọ gbogbo Kò sí wàhálà.
Ẹ ṣeun púpọ̀ lẹ́ẹ̀kan sí.
Ṣé gan ni.
Lẹ́ẹ̀kan tí à ń sọ̀rọ̀ àti ní a máa mẹ́nuba ti apá kejì eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn tó ti gbéyàwó, lọ́kọláya tó tún wá ń lépa ìpínyà, tó ń lépa ìtúká. Àwọn lọ́kọláya yìí, ṣé ká sọ wípé ìfẹ́ wọn ni ò tó ni, tàbí àìníròónújinlẹ̀, àìláròjinlẹ̀ kan tó ṣègbéyàwó ló wá ń fà á sìn tí wọ́n fi ń lépa ìtúká? Kí ni àwọn nǹkan tó ń rí? Kí ni àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó máa ń jẹ́ kí wọ́n lérò pé àwọn náà fẹ́ ní ìtúká?
Okay. Màá ẹ ṣeun àtọkùn. Màá bẹ̀rẹ̀ láti bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò tí ì gbéyàwó. Tí bá máa ń sọ̀rọ̀ pé ṣé o ti gbéyàwó, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Mi ò tí gbéyàwó.
Àmọ́ ìrírí tiyín gan fẹ́ ju àwọn tó ti gbéyàwó.
Ṣùgbọ́n ìrírí Ẹ jọ̀ọ́, ẹ ti ẹ ti Hype mi jù.
Gbogbo ara kìkì rírí.
Màá bẹ̀rẹ̀ láti ibi tá a ti ń bọ̀ lẹ́ẹ̀kan pé tẹ bá rántí pé mo sọ pé àwọn ọ̀rọ̀ ọ̀rẹ́, ìgbà tó wà láti àwọn ọ̀rẹ́ tó kó yíká kí ara ẹ̀ ká, òbí tó máa ń lè wọ́n máa ń sọ fáwọn ọmọ lemọ́lemọ́ wá lọ fẹ́yàwó, ayélujára, àwùjọ wa tá a wà lónìí tó mú àwọn ọ̀dọ́ tètè wọnú ìgbéyàwó ló ń mú wọn náà tètè fẹ́ sá jáde padà.
Ìyàwó. Gbogbo nǹkan wọ̀nyẹn náà ló tún tì wọ́n síta.
Gbogbo nǹkan náà ló tún tì wọ́n jáde padà.
Kai.
Ṣùgbọ́n lọ́nà wo báyìí ni pé ìwọ tó wọnú ìgbéyàwó lórí ọ̀rọ̀ rẹ̀, tó ò dára ẹ̀ lójú bí a fẹ́ wọnú ìgbéyàwó lásìkò yẹn, ìgbéyàwó yẹn lè má tòrò, ó lè má lọ déédéé bó o ṣe fẹ́ lọ́kàn ẹ̀. Ìwọ tó bí pọnlele àbọ̀tẹ̀ wá báyìí ṣe tán, wọ́n báyìí mú ìyàwó wá pé ẹni báyìí báyìí ni kò fẹ́.
Ni kò fẹ́.
Òbí àwọn ò fẹ́ràn, ṣùgbọ́n o kà fẹ́ torí pé àwọn òbí ẹ̀ ní kò fẹ́. Ẹni irú ẹni bẹ́ẹ̀, ẹ lè sọ pé ìgbéyàwó yẹn máa lọ déédéé.
Ó dáa, àlejò wa, ẹ má bínú kó tó di, ẹ má bínú pé mo dárọ̀ mọ́ yín lẹ́nu kó tó di pé ẹ máa tẹ̀síwájú.
Kò sí wàhálà.
Láyé àtijọ́, mo rántí pé àwọn òbí lọ́pọ̀ ìgbà wọn ló máa ń fẹ́yàwó, ló máa ń fọ́kọ fún ọmọ wọn. Nígbà yẹn náà, ìgbéyàwó wọn dẹ̀ máa ń pẹ́, ó máa ń tọ́jọ́. Àmọ́ nísìnyí tó ti jẹ́ pé àwọn ọ̀dọ́ ló ń yan nǹkan wọn fúnra wọn, ẹ̀ kí wá ló fà á tó fi ṣebí nǹkan tíyàn bá fúnra èèyàn ló yẹ kó máa pẹ́ lọ́wọ́ ẹ̀?
Òótọ́ lẹ sọ.
Kí ló wá fà á?
Òótọ́ ni. Àwọn kókó ìdí tá a fi ń yan ìgbéyàwó, mo ṣe sọ lẹ́ẹ̀kan gbà mo bẹ̀rẹ̀, mo ní a gbọ́dọ̀ mọ kókó ìgbéyàwó ká tó lọ sínú Tó bá ti mọ kókó ìgbéyàwó àtàwọn nǹkan tó rọ̀ mọ́ ìgbéyàwó, á ṣì ìgbéyàwó lò.
Pàtàkì tá a fi ń wọnú ìgbéyàwó, ìdí pàtàkì.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan nìyẹn. Torí tí ìyá bá mú ìyàwó wá àbí ẹbí kan mọ́kọ wá, tó bá ti mọ pàtàkì ìgbéyàwó, ó ti mọ ibi tó ń lọ, ó ti mọ ó ní nǹkan tó máa ń pè ní purpose, ó ti mọ nǹkan tó fẹ́ ṣe láyé, Èrèdí láyé.
Èrèdí.
Ó lè dédé lọ mú èèyàn kan nínú gọ́tà àbí nínú èèyàn kan pé "À, ẹni báyìí báyìí ni mo fẹ́ fẹ́." Tó bá fẹ́ kí ìgbéyàwó ẹ̀ pẹ́ lórí ilẹ̀ ayé, yàtọ̀ sí pé ìfẹ́ náà máa wà ń bẹ̀ o, ọgbọ́n, ìdámọ̀ràn, òye pé òye ara yín máa wà ń bẹ̀. Ṣùgbọ́n ní ayé òde òní, gbogbo ẹ̀ láti patì. Ìwọ lọ́gbọ́n o, ìwọ lèrèdí o, ìwọ lòye o. A ṣáà fẹ́ ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀, a fẹ́ ṣe pé mo ti fẹ́, mo ti ṣègbéyàwó, mo ti níyàwó.
Kárí mi.
Kó tó ah, ó yá, mo láfẹ́sọ́nà, kó tó, kí ni ìdí tá fi tèmi àti ẹni tí mo fi lọ sọ fẹ́ ni pé mo fẹ́ fẹ́ ẹ, àbí tí mo sọ fẹ́ ni ẹni yìí pé bẹ́ẹ̀ ni òun máa fẹ́ ẹ, kí lè rèdí?
Èrèdí pàtàkì tá Ó dáa, ká lè mú ọ̀rọ̀ ọ̀hún kó lè fi yé àwọn ará ilé dáadáa. Oríṣiríṣi ìdí ló wà téèyàn lè fi gbéyàwó. Fún àpẹẹrẹ, èèyàn lè gbéyàwó torí pé òun fẹ́ gbòòrò. Fún àpẹẹrẹ ńsìn, tí ọkùnrin àtọ obìnrin, Tó bá jọ wà papọ̀ tí wọ́n ṣègbéyàwó, bóyá ọkùnrin ti níṣẹ́ tó ń ṣe àbí ó lókòwò tó ń ṣe, tí ìyàwó ẹ̀ náà bá darapọ̀ mọ́ tán, táwọn méjèèjì ẹ mọ̀ pé ká fọwọ́ wẹwọ́ náà ní ọwọ́ fi lára fi mọ́. Ẹ̀hẹ́n, ó dáa, táwọn méjèèjì bá papọ̀, a máa rí i pé okòwò yẹn máa tẹ̀síwájú.
Ó máa fast, ó máa yá gan ni.
Á yá gidigidi. Ó dáa, tó bá jẹ́ ti ọmọ bíbí náà, wọ́n rà àwọn ọkùnrin tó yẹ pé ọmọ gan-an wọ́n wá lọ sínú ìgbéyàwó. Ṣé kìí ṣe pé ìgbà tó bá wá rí ọmọ tán fẹ́ bí, tó bá ti wá rí ọmọ òun bí tán náà, máa wá rí i pé ah, kúrú gbogbo nǹkan tá a fẹ́, torí gbogbo nǹkan tó ń fẹ́ yìí náà, tó bá ti rí tán, kò tún sí nǹkan míì tán wá. Kí wá ní ìbéèrè mi gan ni pé irú àfojúsùn tàbí ìrèdí pàtàkì wo ló yẹ kíyàn fi gbéyàwó, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ni o?
Ṣe rí nǹkan tí ó jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan nìyẹn pé ó yẹ ká mọ pàtàkì ìgbéyàwó. Kí ni ìgbéyàwó? Kí ni pàtàkì ìgbéyàwó? Ṣé mo kà fẹ́ gbéyàwó màá lè bímọ, màá lè èmi àtọkọ mi àjọ máa lájọṣepọ̀ lójoojúmọ́, àbí ká lè máa jọ wà kó lọ party, àbí kán lè máa pè ní Mr.
Mr. and Mrs.
and Mrs. Kí ni ìdí? Ó ju bẹ́ẹ̀ lọ. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, purpose, èrèdí tó fi wà láyé gangan gangan gangan, iṣẹ́ tó fẹ́ ṣe yẹn. Ṣe rí, ẹ rí i pé nítòótọ́ medical doctor, àwọn oníṣẹ́ abẹ, onímọ̀ ìṣègùn, wọ́n lè fẹ́ àwọn lọ́ọ̀yà.
onímọ̀ ìṣègùn,
Kí ló ń pe lọ́ọ̀yà lédè Yorùbá?
Àwọn adájọ́.
Àwọn adájọ́. Ẹ ṣé gan ni. Nítòótọ́ wọ́n lè fẹ́ra wọn, ṣùgbọ́n mi ò tẹ̀ ní lọ, ẹ má jẹ́ lọ láìní, ẹ má jẹ́ lọ sí ìlà ìdíṣẹ́, ẹ jẹ́ padà wá sí èrèdí. Èrèdí number two, èkejì, ṣé values wa align?
Ìwà yín, àmúyẹ yín, ṣó jọra wọn?
ìwà, Àmúyẹ, ṣó jọra wọn?
Ṣé ìrìn àjò ayé yín jọra?
Ṣó papọ̀? Ṣé rí, a lè má máa lọ ibì kan náà. Ìrìnàjò wa lè ó kà lè fara pẹ́ra ni, a lè má lè máa lọ ibì kan náà.
Ibì kan náà.
O lè máa lọ báyìí, o lè máa lọ báyìí, ṣùgbọ́n ìrìnàjò tiẹ̀ ò ní dí tèmi lọ́wọ́. A dẹ̀ máa gúnlẹ̀ láyọ̀, ìgúnlẹ̀ wa dẹ̀ máa pa wá méjèèjì. Ṣó yé yín?
Ó yé.
Mi ò lè máa ní mo uphold to the principle of wúndíá, kí lè lọ wáyàn tí ó tó ní rárá o, a lè máa jẹ́ adájọṣepọ̀ tá a bá ṣe ìfẹ́ra táì tí ìgbéyàwó. Kò lè work, kò lè papọ̀, irú kíní ò lè ṣiṣẹ́. Àbí ẹni tó mi ò fẹ́, mi fẹ́ lo nǹkan burúkú burúkú káàtẹ̀ lọ, àwọn nǹkan tó tẹ̀ tó á da díẹ̀. Ok, ìyá mi ó, mo fẹ́ràn ìyá mi o, ṣùgbọ́n mi ò kí ń lọlé. Mo fẹ́ràn ìyá mi o, ṣùgbọ́n nǹkan máa ń send owó ni. Mo fẹ́ràn àwọn ẹbí mi o, ṣùgbọ́n mi ò kí ta sí wọn. Èmi rí lẹ́yìn nìkan, red flag nìyẹn fún mi, torí ìwọ kẹ̀dẹ̀ rí, o jẹ́ nǹkan tó fẹ́ràn ìdílé tó ti gbogbo ọjọ́ ayé ò ti lálàá pé ah, ìyá ọkọ mi, mo máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gbàkàwò kan, ṣùgbọ́n wà lọ́wọ́ ẹni tí ò wà family oriented.
Ìwà àtẹ̀bí ẹ̀
Ẹni tí ò wà family oriented, báwo ló ṣe fẹ́ tọ́jú family tó fẹ́ go into?
Àbí o, ẹni tí ò fẹ́ràn ìyá ẹ̀, bó ló ṣe máa fẹ́ràn ìwọ?
Ṣe ọ̀rọ̀ mi yé yín bọ̀ bẹ́ẹ̀? Ṣé yàtọ̀ sí aṣọ, yàtọ̀ sí ọ̀nà bí a banker ni àbí bí a lọ́ọ̀yà àbí iṣẹ́ wo, iṣẹ́ tó ń ṣe, there are some things tó yẹ pé a gbọ́dọ̀ mú wá sórí table tó yẹ pé a jọ máa sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ máa yànnà náà.
Ẹ ṣe, a máa yànnà ná àwọn nǹkan kan bí ètò ìsìn gan. Ok, mùsùlùmí àbí ká sọ pé Kìrìsìtẹ́nì àti Kìrìsìtẹ́nì, ó yá, Kìrìsìtẹ́nì àti Kìrìsìtẹ́nì gan wọn lè fẹ́ràn nígbà míì tó yẹ pé values wọn bá align, tí principle wọn bá align. Bẹ́ẹ̀ ni. So bó ṣe ó pọ̀ yanturu bọ̀, àkókò ò ní gbà láti sọ gbogbo ẹ̀ náà.
Ẹ ṣeun púpọ̀, omidan Àjọkẹ́.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ nǹkan kí n fi kálẹ̀, kí n fi gúnlẹ̀ gbogbo ọ̀rọ̀ mi pé àwọn ìgbéyàwó tí wọ́n fẹ́ padà sí ìtúká.
ìtúká, tó fẹ́ ṣe Ìtúká.
Gbogbo ẹ̀kọ́ ni nǹkan burú, gbogbo ẹ̀kọ́ ló, gbogbo nǹkan tó fà á kọ́ ni pé Ló burú.
Ó burú.
Ìgbà míì, àìlóye ara wa. Ṣe rí, ìgbà míì dẹ̀ rí, à ń dàgbà sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ ṣe wà ní kékeré, báwọn òbí yín ṣe ń treat yín báyìí kan ló ṣe treat yín wà kékeré. À ń dàgbà, so bá ṣe ń dàgbà yẹn, a máa máa mọra wa sí ni. So àwọn míì wọn, báwo mo ṣe fẹ́ put ẹ̀ báyìí, àwọn míì wọn lè come to the understanding that this person is evolving, ẹni yìí ń dàgbà, àjọ ń dàgbà ni. Ó yá, kọ́ ló máa jẹ́ Lẹ́ni.
Èèyàn tó jẹ́ lánàá kọ́ ló máa jẹ́ lẹ́ni.
So bí mo ṣe bá a ṣe wà lánàá kọ́ la ṣe máa wà lẹ́ni, la ṣe máa treat àwa. Bá a ṣe treat ara wa kọ́ lánàá la ṣe máa treat ara wa kọ́ lẹ́ni. Ó tún gba ọgbọ́n míì mo rí pé I need báyìí báyìí báyìí. Ọgbọ́n ń wá bá a ṣe ń dàgbà lọ́jọ́ orí ni.
Aṣọ ìgbàlà ń dá fún gbà.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gangan ni. So àwọn míì, Nǹkan títí wọ́n nílò ní kó wọ́n tẹ̀ nídìí ìtúká. Ẹ kóra yín lọ sọ́dọ̀ ṣé counselor àbí family therapy. Ẹ sọ àsọyé, àwọn míì àsọyé nìkan ló kù. Àwọn míì dẹ̀ rèé, ojú wa ń ta ló jẹ́ kán fẹ́ túyàwó ká.
Ojú wa ń ta.
Ojú wa ń ta.
Wọ́n ti lójú mi ń ta.
Wọ́n ti lójú mi ń ta, ìyàwó mi ti bímọ, kò lè ṣe bóyá ń ṣe mọ́ gbàkàwò kan, àbí ọkọ mi wọ́ kò ní àkókò ti tèmi, èmi náà fẹ́ wò ta kò mí tó bá ń fà á nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, Omidan Àjọkẹ́ Akíntìmóyè, akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan TV.
Àìmọye nǹkan tó máa ń fà á. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Kó tó di wípé a máa máa ṣí lẹ́nu dédé síbí lórí ètò Àjò Ìfẹ́ tòní, mo fẹ́ ká wo apá ibì kan eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tí obìnrin àtàwa ọ̀dọ́, àwọn ọ̀dọ́bìnrin àtọ̀dọ́kùnrin ayé òsín tán ń wá. Èèyàn míì máa wò pé, ah, nígbà tóun bá ti gbéyàwó tán o, owó tó wà lọ́wọ́ òun tí ó pọ̀ yìí, ó máa di púpọ̀. Tóun bá ti gbéyàwó, tóun bá ti ṣègbéyàwó tán o, aṣọ tóun ò mọ̀ fọ̀ tẹ́lẹ̀, òun á rẹ́ni máa bá òun fọṣọ. Tóun bá ti gbéyàwó tán o, oúnjẹ tóun ò lè sè àbí oúnjẹ tóun ò kí ń jẹ ní lemọ́lemọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun máa rẹ́ni máa bá òun sè.
Ẹrú ló fẹ́ fẹ́ ni.
Ẹni míì dẹ̀ ní ó gbà pé owó tóun ò rí ná, tóun bá ti lè fẹ́ ọkọ, obìnrin míì á ní Bẹ́ẹ̀ ni, á ní ìyá irun ò ní máa jẹun mọ́, ìyá aṣọ ò ní máa jẹun mọ́.
ATM machine àbí báǹkì ló lọ
Nígbà tí wọn ò bá ti wá rí nǹkan wọ̀nyí nínú ìgbéyàwó, ǹjẹ́ ẹ lérò pé òun náà tún máa ń fà á tó fi jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ pé à ń fẹ́ mi, mo nífẹ̀ẹ́ torí tọrùn yìí á wá ká kúrò lójú wọn?
Expectation ni, o ti build expectation.
Àwọn nǹkan tán ń wá tán lépa.
O ti kọ́lẹ̀ pé, ah, nǹkan ó pẹ̀lú àwọn nǹkan ìdí táwọn míì máa fi ń fẹ́yàwó. She's a wife material, ó mọ̀ ń dáná, ó mọ̀ ń tọ́jú ilé, ó mọ̀ ń fọṣọ, ó mọ̀ ń ṣe gbá.
Mọ̀ ń sè.
Òun ni màá bí yóò kà ní àwọn qualifications kankan, màá fẹ́. Àwọn míì gẹ̀dẹ̀, àwọn olówó òdógún ni mo máa fẹ́. Àwọn expectations àti build fúnra wa ó pẹ̀lú. Ṣe get?
Bẹ́ẹ̀ni.
Àwọn pẹ̀lú kankan àbọ̀ àwọn nǹkan yẹn kọ́ ló mú ìgbéyàwó dúró. Owó nìkan kọ́ ló mú ìgbéyàwó dúró. Pé ẹ ní ìmọ̀ ilé tò, pé ẹni kọ́ ni pé ó mọṣẹ́ ilé ṣe àbó mọ̀ ń dáná kọ́ ló mú ìgbéyàwó dúró. Nǹkan tó mú ìgbéyàwó dúró ju gbogbo nǹkan wọ̀nyẹn lọ. Mi ò ní àwọn nǹkan yẹn Kò dáa.
Kò dáa.
Wọ́n wà important. Torí tọ́kọ bá ṣe ṣojúṣe ẹ̀, ìyàwó á máa kùn. Bó tiẹ̀ jẹ́ onísùúrù jùlọ bíi Mósè, á kùn. Àbí ìyàwó àbí ọkọ bó jẹ́ ìtẹ́jọ́ onísùúrù lọ, ìyàwó ò dáná, á kùn náà, á wò ta. Bọ̀ gbogbo yẹn kọ́ ni ìpìlẹ̀ ìgbéyàwó. Ìpìlẹ̀ ìgbéyàwó ju gbogbo nǹkan yẹn lọ. Àwọn nǹkan yẹn kà ń mọ̀lé ìgbéyàwó.
Wọ́n mọ lérí ara wọn ni. Ẹ ṣe púpọ̀, àlejò wa, fún ọ̀rọ̀ àlàyé eléyìí tí ẹ ti fún wa lórí ètò Àjò Ìfẹ́ tòní.
Gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin ará ilé náà tí ẹ farabalẹ̀ bá wa lọ lórí ètò Àjò Ìfẹ́. Ọ̀rọ̀ lórí àwọn ọ̀dọ́ tó ń fẹ́ gbéyàwó, tó ń lépa ìgbéyàwó, àti àwọn tó ti gbéyàwó tó jẹ́ lọ́kọláya tó tún lépa ìtúká, òun náà ni àti pẹ̀kẹ́lù látẹ̀kọ́. Àlejò wa sì ti mẹ́nu bà àlàyé ọ̀rọ̀. Ó ti jẹ́ kó di mímọ̀ onírúurú nǹkan eléyìí tí ó máa ń ṣe okùnfà kí lọ́kọláya ó máa lépa ìtúká lẹ́yìn tán gbéra wọn sílé tán. Wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, àfojúsùn tí ò tọ́, àti wípé nǹkan tí mo fẹ́ leléyìí mi ò tíì rí, àbí pé mi ò rí tó. Wọ́n ní gbogbo nǹkan wọ̀nyí ni ó máa ń fà á tó fi jẹ́ wípé lọ́kọláya á padà tí wọ́n máa ríra wọn bí ọ̀tá, bí ẹni tí ò yẹ kán jọ máa gbé. Wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ pé bí ọ̀rọ̀ bá ti rí báyìí o, ó ní bí a ti máa ń ṣe, ó ní bí ta máa ń gbé kà, ibo la sì ti máa ń gbé kà. Bí ọ̀rọ̀ tán sọ, ibi tí a máa ń gbérò ọ̀rọ̀ yìí kà, ó náà ní pé ká lọ sọ́dọ̀ àwọn agbaninímọ̀ràn, àwọn tí ó lè bá wa, tó lè ṣe ọ̀rọ̀ ní àlàyé, tó tún lè tọ́ wa sọ́nà, àwọn olùtọ́ni. Ẹ má kàn jẹ́ ká wé pé, "Ah, nígbà tọ́rọ̀ ti rí báyìí, nǹkan tó tún kàn ní ká lọ túká." Kò yẹ kó rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àlejò wa bá wa sọ. Ẹ̀yin ará ilé, ó kúkú ní pé kí àjẹrán pẹ́ lẹ́nu, àmọ́ òòfà ọ̀nà ọ̀fun ni ò jẹ́. Ó wù wá ká tẹ̀síwájú lórí ètò Àjò Ìfẹ́, àmọ́ àkókò tí kó wa pápá mọ́ra ní iná ni àwọn máa gé pété sí fún ti ọjọ́ òní. Àlejò wa, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣeun ṣeun láti ẹ̀ka àwọn akọ̀ròyìn tẹ́ ẹ ti wá yọjú sí wa. Èwo ló ti tó a máa sọ fáwọn èèyàn mọ̀ ọ́.
Ẹ ṣé gan ni.
Ṣé àtọ̀run lẹ ti jábọ́ àbí?
Rárá o, rárá o.
Ẹ ṣeun púpọ̀, ẹ tún bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Òkè, orúkọ tèmi ni Omidan Àjọkẹ́ Akíntìmóyè.
Omidan Àjọkẹ́ Akíntìmóyè, dòrèmí rèmí rè. Àdúgbò ògùn tí a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ tún wáyè fún wa.
Máa jẹ́ o. Kí ni iṣẹ́ ọmọ mi?
Kò ní
Kí ni iṣẹ́ mi? Kí lèmi jẹ́? Ọmọ yìí ni mo jẹ́.
Ah, rárá, ẹ̀yẹ̀yẹ̀ kúrò, ó yá.
Ọmọ yìí ni mo jẹ́, mi ò yọ kúrò.
Ẹ ṣeun ṣeun púpọ̀, ẹ̀yin ará ilé tẹ̀ ti darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò Àjò Ìfẹ́ tòní. A nígbàgbọ́ wípé ẹ ti bu omi ọgbọ́n mu látinú ètò ọ̀hún. Ẹ̀yin ará ilé, a ò ní jẹ́ kó jù báyìí lọ lórí ètò tòní. Àmọ́ tó bá di pé kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, tẹ́ ẹ bá ní àwọn àkànṣe ètò tàbí ìpolówó ọjà tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kí ẹ pè sí nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí ó wọ̀n lórí amóhùnmáwòrán yín. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ó sì rí i pé rere ni Olúwa. Léyìí tí ó máa fi di ìwòyí ọ̀sẹ̀ tó bọ̀, orúkọ tèmi ò yí padà o. Èmi ni Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Bẹ́ẹ̀ sì ni èmi ni Àtòpòrò Yálùkẹ́, ọmọ tí ò ní yẹ̀rì tí ò ní tòbí. Ẹ ṣe púpọ̀, ẹ̀yin ará ilé, lẹ́ẹ̀kan sí. Ó dìgbà.